Justice for Mohbad o, all justice fighter. My people, as the case dey grow, as e dey play, e dey show. We no dey carry last o, we no dey waste time. Any latest as e dey come, we dey carry am come. Now, Black Widow and her sister has been exposed. Yes, Black Widow and her sister has been exposed. Now, Shekpeteri, you are in problem. I go tell you the reason why I talk am. Shekpeteri say Mohbad died inside the house. She said it openly for social media. Then the public said, okay, who can't buy am inside house? How he take buy inside house? May Black Widow come and talk, come talk. They say, make una not talk. Now, people are ready to expose Mohbad's sister. Sorry, Mohbad wife, sister. Say, what be the reason why he carry Mohbad wife run go embassy? May they come out of Nigeria immediately after the buying of her husband. So people are beginning to ask questions. Guys, make una watch this video from the beginning to the end. And leave your own comment at the comment section. And I'll definitely see you guys in my next video. Thank you.
Láti máa wá sọ same story, láti máa purọ́, ẹ ò lè sọ kínní o. Why is she disrespecting us? Ta ló ránṣẹ́? Ta ló bẹ́ẹ̀? Gbogbo àdúrà àtẹ̀pà àti nǹkan tó ṣẹ́ lórí kínní ẹ̀, mo ti gbé báìbù sí fún ó máa ṣẹ́ mọ́ lára ni. Àdàbí tí ò bá mọ̀ nípa ọ̀rọ̀ Mohbad, àdàbí tí ò bá mọ kú tó pa Mohbad, ò ní ṣẹ́ mọ́ Kàrímọ́ lára.
Amen.
Kó tó di September 12 bó ṣe sọ yẹn, Ọlọ́run á gbọ́ àdúrà yẹn, á mú wọlé àṣẹ, ó máa ṣẹ́ mọ́ lórí, ó máa ṣẹ́ mọ́ lára. What is all this nonsense? Ẹ máa kiri lórí platform.
Ẹ jẹ́ ká fún Kàrí, ẹ jẹ́ ká fún Kàrímọ́ ní benefit of doubt.
Benefit of the doubt. No, we don't have to go that route with her. Don't let her be coming around and be telling us nonsense. Tó bá fẹ́ wá sòótọ́ fún wa.
Mọ́mí mọ́lẹ̀.
Mr.
Mọ́mí.
Comfort, benefit of doubt oṣù wo ni? Irọ́ ni
Ẹ má dá
Karimo is taking us for a fool.
Kàrímọ́ wá pa fún wa lórí platform.
I'm telling you.
He's taking us for a fool.
What
Ẹ má jẹ́ ká
Kí ni gbogbo
is the
tolerate nonsense pẹ̀lú ẹ̀.
rọ́dọ̀rọ̀dọ̀ yìí?
Ẹ
Ẹ
I came to
káàárọ̀, ẹ káàárọ̀,
ti jókòó síbẹ̀ ẹ̀jẹ̀
do
ẹ wo èmi ò sí ní bíbá fún gbogbo ẹjọ́ yìí.
ti dúpẹ́
You just came to do pepper them.
Kàrímọ́ wá, Kàrímọ́, àwọn ò fọ́ fún ẹ.
It's a party, she's a party pathological lawyer.
Nǹkan tó pa Mohbad làwa wá fún.
This is nonsense.
Kí
Ọmọ òṣì ni
Ẹ má dá
ló pa Mohbad?
ọmọ tó disrespect
tó bá béèrè question kan nípa justice
Why did you run to, why did you,
tó
crowd yẹn.
ẹjọ́ torí Ọlọ́run mà, why did you run to Falana?
Ó disrespect mọ́mí tó kẹ́ ẹ sọ pé wọ́n fún ní benefit of doubt.
Why did you run to him? Why were you, ẹjọ́ mà, ẹjọ́ torí Ọlọ́run, ẹjọ́, Kàrímọ́, àwọn ò fọ́ fún ẹ, àwọn ò dem ṣe kiri kankan. Kí ló ṣẹlẹ̀ sí Mohbad? Kí ló mọ̀? Kí ló sọ fún ẹ? Ìbúra wo lẹ ti bú? Kí ló ṣẹlẹ̀ gangan? Tó bá jẹ́ àbúrò ẹ ló ṣẹlẹ̀ sí, kí ló máa ṣe? What is going on? What happened to him? Torí Mohbad jọmọ tálíkà. What is going on? All this nonsense that you came to talk about, you were just blabbing. Inú ẹ̀ ń bí mi. I dropped for you. I thought you wanted to come and talk, but you were saying nonsense. What is going on? What did you know about it, the case?
Calm down, calm down.
You are treating things.
Calm
Why did you, baba ẹ dúró náà, baba ẹ dúró náà, ẹjọ́, ẹ dúró náà, tí bá ti pàtẹ́wọ́ bẹ́ẹ̀ yẹn. Baba, one on one, tẹ́bi àti ẹ bá dúró kárí mọ́ wàá sóòótọ́. Kí ló ṣẹlẹ̀ sí Mohbad? Kí ló sọ fún ẹ? Kí ló ń sáré lọ sọ́dọ̀ Fálànà fún? Ó ṣe jẹ́wọ́ ló jẹ́ ló ń sáré lọ sọ́dọ̀ lọ́ọ̀yà. Tí ò bá sí kankan bẹ́ẹ̀, why did you go there? Èèyàn kú, kí ló sáré lọ fún?
Running to embassy to get visa. Kí ló lọ sí embassy lọ ṣe?
Why did you take her to the embassy?
I wonder.
For what reason? Èèyàn kú. Èèyàn kú.
Very rude girl.
Tó bá jẹ́ àbúrò ẹni, kí ló máa ti ṣe?
Very rude lady.
Very, very arrogant.
What are you
Very, very rude
Very arrogant.
saying?
lady. Very, very rude.
You people are fucking frustrating.
One after the other, please.
Like sister, like sister. Bí Wùmí ṣe
Àwọn ọ̀rọ̀
Kí ló dé?
rí lòun náà ṣe rí.
àwọn
I'm telling you.
Kí lè ṣe?
ẹbí òṣì ẹbí
Kò sí nǹkan kan tó yára
Ta ló pa
jáde jáde
wọn. They are both of the same feather.
Mohbad? Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́,
àwọn ẹbí olórí burúkú.
ta ló pa Mohbad? Kí lẹ pa fún? Kí ló ṣẹlẹ̀? Ṣẹlẹ̀ pa gbogbo wa ní ẹ̀ ń ṣí èrè ni? Ta ló pa?
Madam Toyin Peperempe, Madam Toyin Peperempe, hold on, please. Let me just quickly say this before I come down.
Just work me me
Nonsense, you just hear blabbing.
Let me just quickly say this before I come down.
Kò ní dá, e no go better for anybody.
Yeah.
E no go better for
Oh, calm down. Ish, you are not like
anybody wey beg Karimo o. E no go better for anybody o. Anybody ọmọ tó wey beg Karimo o. Kò ní dá fún ìyá anybody tó bá beg Karimo. Kò ní dá fún ìyá anybody. Anybody. Kò ní dá fún ìyá anybody tó bá beg Karimo.
Máa gbé ọmọ ẹ̀sìn ni. Kò ní dá fún ìyá anybody tó bá bẹ Kàrímọ́.
I agree with you. I fucking agree with you.
I follow you, I agree with you.
Ogun máa pa ni, ayé ẹ̀ máa bàjẹ́ ni.
Kò ní dá fún yàrá ìyá ẹnì kan tó bá bẹ Kàrímọ́.
Fucking hypocrite. Fucking hypocrite.
Kò ní dá fún Kàrímọ́, kò ní dá fún kò ní dá fún yàrá ìyá ẹ̀.
Everybody fucking hypocrite.
Calm down, calm down.
Tó wá ń parọ́ fún wa. Tó wá ń parọ́ tó
Calm down, calm down.
Fucking hypocrite.
disrespect àwọn àgbàlagbà ń bí.
Bá fún yín Karimo fi remorse kankan.
Calm down.
Fucking
Kò fi remorse.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́,
Irọ́ ló wá pa mí báyìí.
Ó mọ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí mọ́lẹ̀ tó ṣẹlẹ̀ sí Mohbad.
Very useless girl. Very, very
ẹ jẹ́ ká sọ̀rọ̀, ẹ
Kàrímọ́ mọ́.
useless.
jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ
Bẹ́ẹ̀ àbúrò ẹ ṣe
Ẹ bó ṣe ń yí bàbá Mohbad, ẹ bó
jọ̀ọ́, one
useless ló náà ṣe useless.
ṣe ń parọ́ mọ́ bàbá Mohbad.
Ẹ má yẹ ká entertain
Wọ́n dẹ̀
one after the other.
ẹ̀ mọ́ tó
Ẹ ká sọ̀rọ̀ lẹ́yọ kọ̀ọ̀kan.
Any goddamn fucking person
You are innocent. You ran to Falana. You ran to lawyer.
Ọmọ tó gbé dání sọ́wọ́ yẹn ò ní jèrè ẹ̀.
You are innocent. You can imagine.
Kàrímọ́ ò ní jèrè àwọn ọmọ tó gbé dání sọ́wọ́.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, one after the other. Táwa kan tó àwa kan fẹ́ drop, ẹ jọ̀ọ́, ẹ má bí.
Ní kúre àti wà àti Tanimola ẹ ní kúre. Ẹ̀yin olórí burúkú, ṣẹ́jú ẹ̀ wá ni, ṣẹ́jú ẹ̀ wá ni. Ó ti rí family yẹn bẹ́ẹ̀ ni, ó ti rí wọn bẹ́ẹ̀ ni. Ẹ jọ̀ọ́, ẹ hold on fún mi, èèyàn kan wà lẹ́nu ilẹ̀kùn, mò ń bọ̀. Ṣé gbogbo yín ń gbọ́ mi? Tó bá gbé bàbá yìí ti act ni, àbólórí burúkú Ṣítù ti act, ṣé gbogbo eléyìí máa ṣẹlẹ̀ sí wa? Ẹ sọ fún mi náà. Àṣànà tún ní effrontery, ó tún gbé bàbá Mohbad lọ sí court. Ó ní bàbá Mohbad ó tarnish image òun. Ah, àyà máa kó wọn Nàìjíríà yìí o. Ọmọ kú sí ẹ lọ́wọ́, ìwọ ni last person tó rí ọmọ. Wọn wá ń sọ̀rọ̀ àná gbé ṣẹlẹ̀ pé update kóòtù yẹn, àmọ́ bàbá pa mọ́ra, òun àti Ṣítù jọ ń yọ lọ kóòtù. Àṣànà sue bàbá Mohbad sí kóòtù. Ó náà ń defame character wo, ó náà ń defame character wo. Ẹ bá mi bèrè lọ́wọ́ Àṣànà tí kú máa ṣọ́kú, tó máa ṣọ́kú mọ́ ìyá ẹ̀ lójú lójijì. Ẹ bá mi bèrè lọ́wọ́ ẹ pé kí ló tún kù nú ayé ẹ̀ tó bá defame ẹ̀? Ìwọ ló gbẹ̀yìn pẹ̀lú Mohbad sínú ilé. Apanimáyọ̀dà, olórí burúkú, àfòbòjagun, àfòbòjagun, junior colleague rí poor Grace. Ànígbà tó tún charge bàbá Mohbad, tó sue wọn sí court, táṣànà sue wọn, a tún sọ pé kí bàbá ìgbégbèsè, bàbá yóò ṣe nǹkan kan. Wọ́n wá ní Ṣítù ti lọ ṣe lẹ́yìn. Kí ló lọ ṣe lẹ́yìn tàmọ̀? Because tó bá ṣe nǹkan ni, tó bá kanta sún Àṣànà níṣẹ́ ń gbọ́ mi, Àṣànà ò ní ní effrontery kọ́ wá ní kémi, Sister Comfy, Yomi àti bàbá Mohbad ká má dárúkọ Àṣànà mọ́. Àṣànà ò ní kúre, ò ní kúre. Mo wá fẹ́ sọ fún ẹ lẹ́nìí, even tí n bá ṣe ṣòfin ẹ bá mi kọ́ tí bíbá ìkẹ́ bá mi mú dání. Àṣànà, wàá ṣe ẹ̀sìn. Ọ̀rọ̀ mi lè look stupid, stupid sí ẹ. Àṣànà, Àṣànà, àṣírí ẹ̀ ò ní bò. Kí gbogbo ẹbí Alọ́ba kan try láti bò ẹ́ láṣìírí, kí gbogbo lè gba justice yẹn, I don't know, because Ṣítù àti sọ nǹkan kan fún bàbá Mohbad, wọ́n kàn milk wa ni. I am telling you. Ṣùgbọ́n mo wá ń sọ fún yín lẹ́ni, àdàbí tí n bá mọ̀ nǹkan kan mọ́ Ọlọ́run tí mò ń pè, àdàbí tí n bá ní ebu Àjítọ́lá, àdàbí tí n bá ní bàbá kan ní bàbá àbí kọ̀kọ̀ ní àṣírí Àṣànà ò ní tú. Mi ìfẹ́ mọ bó ṣe máa tú. Ṣùgbọ́n gbogbo yín, ẹ kọ date ẹ̀ ní sílẹ̀, kẹ́ bá mi kọ́ tiẹ̀. Tí àṣírí Àṣànà ò bá tú, ẹ pè mí ní born bastard. Àbí kan tí mo sọ yẹn? For the last time, George Tanimola, ò ní kú re. George Tanimola, ikú gbóná ló máa kú. Wàá gbé gbogbo nǹkan tó ta rẹ̀, wàá gbé sẹ́n. Ò ní ṣoríire fún ipò ní kí n má sọ̀rọ̀ nípa Àṣànà yẹn. Ikú ló máa kú. Ṣé mi jọ bàbá Mohbad lójú ẹ̀? Èmi jẹ́ ń tán fìdí lójú ẹ̀? Èmi jẹ́ ń tó wojú rere Nàìjíríà lójú yín? Ẹ̀ ní kúre, ẹ̀yin olórí burúkú. Ẹ wọ ọmọ kan tó lọ sí Nàìjíríà, ibi ló ń gbé, lọ́ọ̀yà ní níbí báyìí. Ó lọ sí Nàìjíríà, ó lè ló wọnú ilé ẹ̀ ló pa. Wọn ò tún rí pa o. Ọmọ yẹn fò bọ́lẹ̀, ó escape. Ìgbà tó ọmọ máa fò bọ́lẹ̀, wọ́n gbé dé hospital. Hospital náà, ìlú yìí, criminal gan, ẹni tó pààyàn Kọ́ gbé dé hospital pé wọ́n yìnbọn fún ìlú ìyá kọ́kọ́ treat ẹ̀. Wọ́n waste life ọmọ. Ẹ̀yin olórí burúkú, olórí burúkú Tanímọ̀lá, ìwọ orí yẹn sọ olóṣì. Ẹ lọ wo history Tanímọ̀lá, George Tanímọ̀lá yẹn, ẹ lọ wo history ẹ̀ dáadáa. Ẹ rí pé òun náà pọkọjáyé ni. Olórí burúkú àwọn àṣìta ní obìnrin. Aṣáná ò ní kúre, kò ní dá fún gbogbo àwọn aláàánú ẹ, gbogbo àwọn alátìlẹyìn ẹ, wọn á gbọ́mọ sí ni. Àdàbí tọ́lọ́hún ò bá sí lókè. Aṣáná, wòmí dáadáa. Wọn ní kóbìnrin tó àtọrìn, kọkùnrin tó àtọrìn. Ẹ jẹ́ ká wẹ́n tó máa lómi lẹ́yìn ju àwọn lọ. Màá sọ fún ẹ pé kò tí ì sí nínú history ayé yìí tí òkùnkùn ti ń borí ìmọ́lẹ̀. Èmi ni máa borí ẹ, èmi ni mo sọ bẹ́ẹ̀. Bàbá lè ti mẹ́sàárẹ̀ up pẹ̀lú ẹ, ṣùgbọ́n èmi ni máa borí ẹ. Lọ kọ sílẹ̀ fún ipò tiẹ̀ ní audacity láti ní kémi dákẹ́. Ẹ ní kúure gbogbo yín. Ẹ gbọ́rọ̀ wá sóní íńtánẹ́ẹ̀tì, ní kí n dákẹ́. Ikú gbóná lẹ máa kú. George Tanímọ̀lá ò ní ṣoríire. Ọkọ aṣánkú mọ́ ẹ lórí, ọmọ aṣánkú mọ́ ẹ lórí. Àdàbí tó wáyé pé ọmọ ẹ lè kú, kò ní kọ́ má sọ̀rọ̀ nípa ẹ̀. I will see you all. Tọ́rọ̀ bá tún wà, màá tún máa pòwe yẹn. Á wọ̀tọ̀wọ̀tọ̀ sí yín lára. Enough of your fuckeries. Enough. Ìbùkún sọ fún mi pé Mohbad ti kú, ṣùgbọ́n ní kí n ka sára. Ṣégbà tí Mohbad sọ, tí Ìbùkún sọ fún mi pé Mohbad kú, kò sọ kú tó pa ni, kò sọ kú tó pa fún yín. Ẹ wá manipulate wa kiri. Àbájọ, àbájọ èmi náà ń sọ ojoojúmọ́ ni máa ń wò báwo làwọn tó bímọ ṣe máa yan fanda, wọ́n ń ṣe fàájì, wọ́n ń dóbò, wọ́n ń lọ party, wọ́n ń múra, wọ́n ń ṣe photoshoot. Àwa tá a lọ́mọ. Ẹ má gbàgbé pé girlfriend bàbá Mohbad sọ̀nà, Poor Grace, ó ní you cannot cry more than the bereaved. Poor Grace tí ń gbé sí wa létí, àwa là kọ́ bí ara sí. Ó ní you cannot cry more than the bereaved. Ó ní tí alọ́ba bá gbé ọmọ ẹ̀ lọ́la tó bá lóun fẹ́ lọ sí ńkọ́, ó ní kí lẹ máa ṣe sí i. Wọ́n ti ń pòwe fún wa, wọ́n ti ń pòwe fún wa. Àwa là kọ́ bí ara sí, àwa là kọ́ bí ara sí. Ẹ jẹ́ ká máa lọ. I never wanted to come.
I want deep in the time and evidences that are in public space. And you need to go back and tell your sister that Igbawo post the first ever post on Instagram on the 12th of September. She did that post 11:54 p.m. Nigerian time. It's in public. Kò ẹ lè erase ẹ̀. So now you now go back and tell your daddy Freeze. Tell him. Why she paid post ni? Paid post. You need to go Facebook Live, X Live, that you never spoke to that man. And the man never tried to bury that boy that day. Without that, no, forgive me. I don't know what Westo was talking about. And Westo Joel, all those I don't know for you, I don't get it. Cannot make peace. So all these, now, she's not forgiving. I can never. Because the thing that we are doing, we are trying to correct the nonsense narrative about Joseph Aloba, against Joseph Aloba. I will not take it. I won't take it. We all know you come for him, I come for you. I won't forgive you. Mr. Yoruba forgive it, but me, I won't. Because the things that we are doing damage, these people say, people call it damage control. It's not damage control. We are correcting the right narrative about what happened on the 12th. What happened on the 12th is very key to people trying to nail that man. The police never said anything that happened on the 11th. They only said 12th. And that 12th is why we are here today. She needs to come clean. She's not clean. It's not a must for her to come to TikTok host. No. You can go to the place you went to go and count your face interview. You can go there and do whatever you want to do. And you said we were already discussing what might have killed Mohbad. Thank you so much. Yeah. Because we are not dumb. And tell your sister, DNA is a must. We are having DNA hearing tomorrow. Ó máa ṣe DNA yẹn, and we are not burying Mohbad. No DNA, no burial. We are standing on this. I won't be gagged. I won't be cajoled with social media frenzy. You know when you are calling Josie Josie on Instagram, don't put Westo at Arifa. You were calling their names, and I see no reason why Westo is doing this. Honestly, You were stylishly calling Westo and Arifa, and they were one of them was later arrested.
Ọlájídé ọmọ Yorùbá ni mí now.
I could have said you were the one that arrested them because you were calling their name on Instagram. What are we talking about here? So please, you are not forgiven. I take that back from Westo. Nobody will forgive you because now will fight for that. It's not possible. You are not forgiven here. On this TikTok, you are not. As far as I'm concerned, we will never forgive you for the damage you did on Joseph Aloba. Because there are still some people within our own camp trying to say nonsense about this man. You are still trying to manage what your sister's team are doing, and our own people are trying to attack this same man again. And asking some, there's one stupid woman writing nonsense question about Mohbad 3 days ago on her page. Are you mad? You won't take it. And thank you so much, my ordinary Senator Ishtok, for what you did. There's no need to apologize for anything. You did the right thing, and I'll stand with you. I stand with anybody. And with anyone that is standing with Joseph Aloba, you're my friend, you're my party. We are cool. If you know you are digressing, I leave it there. You are not on the moving train. Bàbá wa ń tó pa ọmọ in-law, and you are saying you are not interested in justice anymore. There's no point to be having a conversation with anybody. If the man is saying he's still seeking for justice, and you are saying, can't forgive, you are not looking for justice anymore. We are not on the same page. We are not on the same page. Go to the neutral people. Go and be having life with them. That's what we are standing for. No justice, no peace, no DNA, no burial. We are awaiting our autopsy results, and we are going to get the results. It's going to be a shocker, definitely. We are going to go deeper, deeper autopsy, and we are going to know what came about. Not the nonsense the Lagos State government gives to us. No justice, no peace. No DNA, no burial. DNA is sacrosanct. DNA could be a motive to the crime about. Thank you so much, Comfy. We love you. Thank you.
Thank you, Mr. Lade. Before the next speaker, quickly, before the next speaker, Auntie Karimo, ẹ má ṣì mí gbọ́ o, don't get me wrong o. We are not forgiving you until we get justice o. The forgiveness we can only forgive you is if you wish to join the people calling for justice, not the one defending the undefendable. So please, no forgiveness until we get justice. And Auntie Karimo,
Please, I want to bring some set of people up.
ọmọ Yorùbá tí mo yeah, definitely.
Please, I want to bring some set of
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀. Ẹ Mada Comfy, ẹ má gbé Kàrímọ́ sókè mọ́. Mo rí comment section tó ní kẹgbọ́n sókè. Ẹ má gbé sókè mọ́ because me.
no. Please, I want to bring some people up. Okay, I want to bring some people up.
Okay, let me drop.
Then Westo, ẹ jẹ́ n sáré sọ Westo, welcome back.
Let me drop. Thank you for the time. Yeah,
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìbò ìṣọ́ àti ààbò lórí ẹ̀.
thank you. No problem.
Moving forward, please be watchful and be careful, extra careful with people you associate with.
I know.
That is ọ̀rọ̀ àgbà ni mo sọ fún ẹ̀yẹn, mi ní fọ́ ju bẹ́ẹ̀ lọ mọ́.
I know. I know. I understand. Loud and clear. God bless you, man. Thank you.
So I'm happy you are back.
All right.
Then Prime Boy,
Yes, and name. We'll talk better. God bless you. Let's go. Bye for now.
Prime Boy wà ń bí báyìí. Prime Boy,
Ah, Omoro, Omolile.
mo fẹ́ bi ẹ́ ní question concerning the nurse.
Bye.
Will you be able to answer me?
Mummy, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, dúró ná, ẹ jẹ́ kí n sọ̀rọ̀. Ẹ dúró ná, ẹ jọ̀ọ́. Please, I need to say something. Mommy Comfy, honestly, I love you so much, but I'm disappointed at you today. I must register my mind and my voice. I never expected this from you, ma. I must. You be woto woto person now. Who is Karimo that you bringing us down as if you bringing children down? No, now it's very, very wrong.
I'm so sorry, Petcage.
Karimo is controlling you.
No, no, it's not that.
Ma, sorry, let me just finish my let me just I will drop, ma.
No, she's not. She's not controlling me. I know what.
If you don't allow me to talk, I will drop.
I know, don't drop.
You drop me twice because Karimo commanded you to drop me and you drop me twice.
Westo was here, is here, and yes, was here, and he's still here now. I believe he can attest to this. Westo also was dropped for what? If you even drop me, no problem. But these are some people that they put in their best in this justice.
No, Westo is
Demanded for 3 million only to be paid in a Bitcoin link in exchange for a video evidence of how Omowunmi Cynthia Aloba murdered Mohbad. Yomi Fabiyi.
Allegedly, Allegedly, you must always use non-affirmative words. Okay, it's send there, but always, you always have to say allegedly.
Okay, mo ti gbọ́.
Become only get away with direct.
Tó wọ́n máa gbé wọn lọ sẹ́wọ̀n tó wá fẹ́ direct.
Because I'm a journalist.
Ẹ máa kà lọ́lẹ̀ Kàrímọ́.
Èmi ò rí allegedly because I'm a journalist that found evidence.
Okay, ẹ ṣáà jẹ́ kí n máa kà á lọ. Yomi Fabiyi alerted the public by posting the charts, and immediately Adura Aloba, as an afterthought, approached Ogombo Police Station to make a complaint against the defendant in charge suit in reference, stating that the defendant hacked his TikTok account through his old iPhone he sold to the defendant months prior to the incident. The defendant, Ayinde Habib, was then moved to the office of the Commissioner of Police at Ikeja, after which he was charged to court on the instance of Adura Aloba. Yomi Fabiyi admitted in some of his recent videos that he was invited to the Ikeja Police Command by the investigating police officers, and he stated further that he saw the defendant, who he asked, that is Yomi Fabiyi asked the defendant, he asked some questions, but Yomi Fabiyi was not convinced that the defendant was oblivious of the involvement of Adura Aloba, as it looked like a conspiracy.
Ta ni ẹ?
Where is the noise coming from?
Àǹtí Kẹ́mi kọ́ yẹn.
Ó pọ̀ náà ni. Ó lè pẹ́ àrùn.
It's from Kemi. It's from Kemi.
Mo ti mí ìsọ̀rọ̀.
Okay, the defendant was arraigned. Okay, so Yomi Fabiyi was not convinced that the defendant was oblivious of the involvement of Adura Aloba, as it looked like a conspiracy. The defendant was arraigned and the matter came up for mention before Court 14 Ogba due to the reassignment of magistrates across Lagos State. Some of our members present in court related that the lawyer of the defendant, Mr. Olowu Akindele, in open court informed the magistrate that the parties were exploring settlements and we need a further date to report same. That is why this was acted this way. It came as a rude shock to our group that a matter such as serious as this will be reduced to misdemeanor. We are of the opinion that both the complainants, which is Adura Aloba, and the defendants, which is Habib Ayinde, are trying to cover up a heinous crime. Hence, our letter to your office, sir. The matter in reference is a felony and we believe requires a great level of punishment as prescribed by the criminal law of Lagos State. Furthermore, sir, the father of the deceased and the complainants in reference, Joseph Aloba, was recently interviewed on radio Voice of the People and stated that the men and officers of the State Criminal Investigation Department should invite the complainant, which is Adura Aloba, and his wife, the wife of the deceased, in person of Omowunmi Cynthia Aloba, who is seen as a prime suspect in the public eye, in order to unravel the cause of his son's death. He added that Adura Aloba is being gagged by a member of Oduduwa People's Congress, OPC, in the person of Damilare Ibrahim Kole Osho or Osho, abi I don't know, Kole Osho, aka King White, not to come clean with the true circumstances of his brother's death.
This revelation and demand by Joseph Aloba was also made public in the Punch publication dated January 28, 2025, and it is attached herein. We believe that the Office of the Department of Public Prosecution taking over this instant charge will not indulge in any disobedience of the law. Rather, ensure full compliance with all relevant law of the state. We further urge your office to look into this new development as a possible lead to unravel the mystery of the death of Mohbad and accede to the demands of the father of to the deceased. We as a group do not have complete confidence in the way it's being prosecuted by the police, seeing that it's about to be settled and pushed under the carpet, and humbly request the Lagos State government take over as chief prosecutor of the charge on behalf of the people of Lagos State and pursue same to a logic conclusion. We urge you, sir, to consider our request and plea as a matter of urgency in view of the next adjournment date, which is slated for March 19, 2025. We anticipate a prompt action. Thank you, yours faithfully.